Èyí nìdí tí wọn kò ṣe fún mi lámì-ẹ̀yẹ níbi ètò Africa Magic, Ibrahim Chatta sọ̀rọ̀. Gbajúmọ̀ òṣèré tíátà ní Ibrahim Chatta ti sọ pé kì í ṣohun tuntun rárá pé kéèyàn má gba àmì ẹ̀yẹ, gẹ́gẹ́ bí òun pàápàá kò ṣe tí ì gbà á látìgbà tóun ti ń ṣe fíìmù àgbéléwò àti sinimá lórílẹ̀‐èdè yìí. Òṣèré yìí ní ohun kan ṣoṣo tó ń kọ òun lóminú níbẹ̀ ni bí àwọn tó ń ṣètò àwọ́ọ̀dù náà kì í ṣe é fìwé pe òun nígbà gbogbo tí wọ́n bá ti fẹ́ ṣètò náà lọ́dọọdún nílẹ̀ wa, èyí tó sọ pé ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́ kan àbòsí nínú ni. Ibrahim Chatta sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2023 yìí lórí ètò Lágbo Òṣèré, níbi tí atọ́kùn ètò náà Gbẹ̀ngà Ọláyíwọlá ti pè é lórí fóònù rẹ̀, tí Ibrahim Chatta sì sọ ẹ̀dùn ọkàn rẹ̀ fún atọ́kùn náà. Ó ní inú òun kò dùn rárá sí báwọn tó ń ṣètò àmì ẹ̀yẹ African Magic kì í ṣe é fìwé pe òun nígbà gbogbo tí wọ́n bá ti ń ṣètò náà nílẹ̀ wa, ní pàtàkì jùlọ èyí tó wáyé gbẹ̀yìn yìí. Ibrahim Chatta ní ohun tí mo mọ̀ dáadáa ni pé fíìmù kan tí mo ti kópa, èyí tí wọ́n pè ní Ọba Àwọn Olè, King of Thieves, ń ṣe dáadáa láàrin ìlú. Èyí ni àwọn tó ń ṣètò àwọ́ọ̀dù African Magic Viewers Choice Award rò papọ̀ tí wọ́n fi dárúkọ fíìmù náà mọ́ àwọn tó gba àmì ẹ̀yẹ lọ́dún yìí, ṣùgbọ́n tí wọn kò fìwé kankan pè mí láti wá síbi ètò pàtàkì náà. Mi ò mọ̀dí tẹ̀yìí fi rí bẹ́ẹ̀ o, ó sì ti dìgbà gbogbo tó máa ń wáyé. Ẹnu tiẹ̀ máa ń yà mí nígbà tí mo bá rí àwọn òṣèré tíátà kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n bá mi lẹ́nu iṣẹ́ yìí ni táwọn náà máa ń lọ síbi ètò náà lọ́dọọdún. Bí wọn kì í ṣe é pè mí síbi ètò àmì ẹ̀yẹ náà kò tu irun kankan lára mi rárá, mi ò sì ní jẹ́ kí èyí dà mí lọ́kàn rú. Mo mọ̀ dáadáa pé àwọn ẹlẹ́gbẹ́ mi gbogbo nídìí iṣẹ́ tíátà náà ń ṣiṣẹ́ takuntakun nínú iṣẹ́ wọn, oníkálukú náà ni àmì ẹ̀yẹ sì tọ́ sí. Nídìí èyí, mi ò rí rò rárá láti gba àwọ́ọ̀dù ilẹ̀ yìí. Àwọ́ọ̀dù tó ju tilẹ̀ yìí lọ, ìyẹn Oscar nílẹ̀ Amẹ́ríkà ló wù mí láti gbà báyìí. Lágbára Ọlọ́run Ọba, màá sì rí dájú pé mo gbà á kí n tó fi iṣẹ́ tíátà yìí sílẹ̀. Ibrahim Chatta ló sọ bẹ́ẹ̀. Adéwálé Adéoyè ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.